Audio Jungle. Audio Jungle.
Gbogbo rẹ̀ pátá dáadáa nìyẹn ń lò tí ń lò bọ̀ tí ń lò bí sáàtì ní ìtẹ́ retí Ọlọ́run nìkan ló lọ bẹ́ẹ̀.
الذي أحاط بكل شيء علما.
Ọlọ́run wo ni ọba tí ìmọ̀ rẹ̀ ló fi kárí gbogbo gbogbo, kò sí tí Ọlọ́run rí.
وأحصى كل شيء عددا.
Níṣirò rẹ̀ ní èjì òǹkà gbogbo nǹkan, gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
الذي فضل شهر رجب وأوجب علينا تعظيما فوجب.
Ọlọ́run wo ni ọba tó dá oṣù Rájàbù lọ́lá, ọwá ṣe lọ́rùn àyàn fún wa ká máa pán, ó sì jí dandan fún wa ká pán.
هو شهر الله.
Oṣù Rájàbù ọ̀hún oṣù Ọlọ́run ni.
هو شهر الله الأعظم الأصم.
Oṣù Ọlọ́run lóṣù Rájàbù, oṣù tó di títí ẹfẹ́ gbọ́gbọ́ púpọ̀ ní oṣù ńlá ni.
هو شهر الله الأعظم الأصم قدمه بين الأنام.
Fún Ọlọ́run ló ti oṣù ọ̀hún síwájú sáàrin àwọn ènìyàn. Iṣẹ́ Ọlọ́run bàbàrà lóṣù ọ̀hún nígbà náà, nígbà oṣù láwọn ọmọdún tó dáyé tí ń jíṣẹ́ fún àwọn mùsùlùmí, bàbàrà tó lóṣù náà láwùjọ wa.
عباد الله.
Ẹ̀yẹ oṣù Ọlọ́run.
قال العلماء.
Àwọn onímọ̀ tọ́lọ́run fi ìmọ̀ gidi mọ̀ wọ́n sọ báyìí.
المحققون في العلم.
Àwọn onímọ̀ yẹ̀bùyẹ̀bù kọ́ o, àwọn onímọ̀ gidi tí wọ́n jiná nípa ntọ́lọ́run fi yé wọn.
علماء الأولين والآخرين.
Láwọn tó ti wáyé ṣáájú rí, àáfàá làwọn ènìyàn tòótọ́, láwọn tá a dé káyọ̀ tàbí tó tún dé káyìn, ẹni tí ọgbà òun ò tí ì sí.
وهم علماؤهم.
Àwọn tá a wí wọ́n mọ̀ wọ́n láàfáà nígbà wọn, àwa náà rí wọn gbìṣẹ́ ìpé wọn sàáfáà, àfáà ni wọ́n.
شهر الله الأعظم الأصم قدمه بيننا بين الأنام وفضله في الجاهلية والإسلام.
Àwọn ni wọ́n júwe fún wa pé oṣù Ọlọ́run ni oṣù Rájàbù, bó ti rí nù ṣáájú kánẹ́bí ò tó dáyé wá jíṣẹ́, kọ́dà ńgbà nẹ́bí tó dáyé jíṣẹ́ tán, bó ti jóṣù lánù, oṣù alápọ̀nlé ni, oṣù tó di títí ẹgbẹ́ gbogbo púpọ̀ ni, fúnra Ọlọ́run ló ti síwájú láàrin àwọn èèyàn pé wọ́n máa jẹ́ àpọ́nlé oṣù.
من صام فيه 10 أيام كتبه الله من السعداء.
Ẹni yóò wù tó bá ṣẹ̀ṣà ọjọ́ mọ́kọ̀ọ̀kan 10 pé èmi ó fi gbà àwẹ̀ nínú oṣù Rájàbù yìí, ibi Ọlọ́run kọ́ ń tọ̀hún sí àárín àwọn olóríire ni.
من صام فيه 10 أيام كتبه الله من السعداء.
Ẹni yóò wù tó bá ṣẹ̀ṣà ọjọ́ 10 gbà àwẹ̀ nínú oṣù Rájàbù ṣẹ́, fúnra Ọlọ́run ní ó hàn tó ń tọ̀ pé àwọn olóríire ìwọ̀ ìwà.
اللهم اجعلنا من الشهداء.
Ọlọ́run nínú àwọn olóríire ni ó fi wá sí ẹgbẹ́ ọ ní o. Àmín.
وسبحان من من به وأنعم فيه بالفضل والجود.
Mímọ́ fọlọ́run, ọba tó tà wá lọ́rẹ láàárín àwọn ẹ̀dá tí ń bẹ láyé, ó sì wá fi ọ̀pọ̀ kú ọ̀yọ̀ kú ọrẹ nǹka rẹ̀ èbò wá dáhùn.
فمن اجتهد فيه بلغ المقصود وكان من الفائزين عند الله غدا.
Ẹni yóò wù tó bá kẹsẹ̀ járí lára kọ́kọ́ oṣù yìí, lára kọ́ gbàwẹ̀ ní oṣù yìí, á ọ̀rọ̀ rẹ̀ tó ti ń wá èrò rẹ̀ di tó ń ṣẹ nínú àwọn tí ó jèrè lọ́wọ́, ó sì kọ́ sí lọ́dọ̀ Ọlọ́run lọ́la.
اللهم اجعلنا من السعداء.
Olúwa, oríire dákun fi wá sínú àwọn olóríire sóríire tiwa náà. Àmín.
الفائزين.
Àwọn olóríire tí wọ́n lérè jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi wá sínú wọn. Àmín.
الناجحين.
Àwọn olóríire tí wọ́n lérè jẹ́ tí wọ́n kẹsẹ̀ dárí, Ọlọ́run fi wá sínú wọn. Àmín.
الرابحين.
Àwọn tí wọ́n lérè jẹ́ rí nǹkan múdélé, Ọlọ́run fi wá sínú wọn. Àmín.
قولوا آمين ثلاث مرات.
Káwí àmín nígbà mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah.
أحمده سبحانه وتعالى على ما نعم.
Bàbá náà dúpẹ́ fọlọ́run wá kíákíá yìí. Ọba tó mú ọba tó ga lọ́lá lórí ìdẹ̀ra rẹ̀ tó ṣe fún wa.
وأشكره على ما أعطى وتكرم.
Àmọ́ rírì oore Ọlọ́run tó ṣe lórí ẹ̀bùn tó kún wa tó sì fi ṣàpẹ́lẹ́ fún wa.
وأستغفره من الكبائر واللمم وأتوب إليه متوكلا عليه معتمدا.
Àtọ̀rọ̀ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí àwọn gbáǹkó gbèsè káàṣẹ̀ àtàwọn èyí tí ò tó nǹkan tá à ń fọkàn sí rò pé léyìí ò tó nǹkan. Kò sí tọ́ka gbogbo kí nínú kọjá àforíjì Ọlọ́run ló foríjì wá. A ti béèrè àforíjì yìí lẹ́ni tó gbára lẹ́pẹ́ wọn Ọlọ́run nìkan ló lè foríjì ni, àní lẹ́ni tó fọkàn tí wọ́n ní wọn nìkan ló lè ṣàánú ẹni.
وآمنوا لذلك ثلاث مرات.
Bẹ́ẹ̀ náà tó ti rí òun ámì mẹ́ta ní ká tó fi gbé léṣe báwọn. Àmín, àmín, àmín ya Allah.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا ضد له ولا ند له ولا وزير له، جل جلاله جل ما اتخذ ولا ولدا.
Àjẹ́rìí pé nǹkan kan ọ̀jẹ́ gidi rí tí ó pèrè lọ́lọ́run rí, nǹkan kan ọ̀jẹ́ gidi rí níṣìṣẹ́ ọ̀rọ̀ pèrè lọ́run lọ́wọ́lọ́wọ́, kò sí sí nǹkan tí ó wà pèrè gidi fóun lọ́lọ́run nígbà míì náà àfọlọ́wọ̀ ọ̀kan ṣoṣo. Ọba yìí kò nírú, kò lẹ́gbẹ̀rà, kò lẹ́nìkejì, kò ní tọ́jọ́, kódà kò láfẹ́sọ́nà ìyàwó tó kò yọ̀ láfẹ́sílé ọmọ wọn tiẹ̀ wá yà rẹ ni kò ní yà rẹ, Ọlọ́run òwúlẹ̀ lọ́mọ.
وأشهد أن سيدنا نبينا محمدا عبده ورسوله، نبي جاءنا بالبينات والهدى.
Ajẹ́rìí pé ọ̀gá wa, aṣíwájú wa ní Muhammad, ẹrúṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ó dé wá jíṣẹ́ Ọlọ́run fún wa, ó mú àwọn àlàyé tí ìdí nǹkan ọdún ní lójú wá, ó tún wá dé pẹ̀lú mọ̀nà téèyàn fi wọ̀ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam.
فصلوا عليه إذن.
Tọ́wọ́ tó rí bẹ́ẹ̀, ká tún wí bẹ́ẹ̀ nígbà mẹ́ta pé sallallahu alaihi wasallama, sallallahu alaihi wasallama, sallallahu alaihi wasallama.
عليه وسلم. آمين.
Àmín.
صلى الله عليه وعلى آله وأصحابه صلاة وسلاما دائمين متلازمين أبدا، وسلم تسليما كثيرا.
Àwọn bá ṣe Èèyàn wa